Bẹ́ẹ̀ ni ó ti gbé wa lékè. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó mú wa rí ìmọ́lẹ̀ ọjọ́ alààyè ní èní. Kì í ṣe mọ̀ṣọ́, kì í ṣe agbára, bí kò ṣe pé oore ọ̀fẹ́ òun náà ni èmi àti yín rí gbà ní ọjọ́ ìní. Adúpẹ́ lọ́wọ́ Dr. Yinka Ayéfẹ́lẹ́ tó bá wa ṣíde ètò tèní. Àwa lá máa pè yín, ẹ̀yin náà lẹ́ẹ̀ máa wá, torí pé kí ni àjọṣe wa ò ní bàjẹ́ lórí ètò Ọ̀run Ṣe Tèní. Kí ni ètò Ọ̀run Ṣe Tèní? Èní ní ọjọ́ ajé, ọjọ́ Monday tí ó bẹ̀rẹ̀ ọ̀sẹ̀. Òun náà ni No Automatic Power, òun náà ni àkọlé ti tèmi, èyí tí a lè pè ní èdè Yorùbá pé kò sí agbára aláfọwọ́yí kan àbí alátìsíwájú, èyí tó jẹ́ pé ohun tó bá ṣe òun náà ni ó máa gbà, ohun tí ó bá gbìn òun náà ló máa ká. A máa rí àkọsílẹ̀ wa tẹ̀yìnká nínú ìwé Àwọn Ọba Kejì orí 2 ẹsẹ̀ 10. Àwọn Ọba Kejì orí 2 ẹsẹ̀ 10, ibẹ̀ ni a ti rí Bíbélì ká wa tẹ̀yìnká. Ẹ máa bá wa ká lọ. Ó sì wí fún un pé, ìwọ béèrè ohun tí ó ṣòro, ṣùgbọ́n bí ìwọ bá rí mi bí a bá ń gbà mí kúrò ní ọ̀dọ̀ rẹ, yóò rí bẹ́ẹ̀ fún ọ, àmọ́ bí bẹ́ẹ̀ kọ́, kì yóò rí bẹ́ẹ̀. Eléyìí ni àkọ́sórí wa ti tèní. Ẹ máa já lọ sínú Bíbélì káwa ti tèní náà, èyí tí a rí nínú ìwé Àwọn Ọba Kejì orí 9, orí Àwọn Ọba Kejì orí 2 ẹsẹ̀ 9 títí dé 14. Ó sì ṣe, ó sì wí pé, ìwọ béèrè ohun tí èmi yóò ṣe fún ọ kí a tó gbà mí kúrò ní ọ̀dọ̀ rẹ. Èlíṣà sì wí pé, èmi jẹ́ kí ìlọ́po méjì agbára rẹ kí ó bà lé mi. Ó sì wí pé, ìwọ béèrè ohun tí ó ṣòro, ṣùgbọ́n bí ìwọ bá rí mi bí a bá ń gbà mí kúrò ní ọ̀dọ̀ rẹ, yóò rí bẹ́ẹ̀ fún ọ, ṣùgbọ́n bí bẹ́ẹ̀ kọ́, kì yóò rí bẹ́ẹ̀. Ó sì ṣe bí wọ́n ti ń sọ̀rọ̀ lọ, bí wọ́n ti ń lọ, kíyèsí, kẹ̀kẹ́ iná àti ẹṣin iná sì la àárín àwọn méjèèjì. Èlíjà sì bá àjà gòkè re ọ̀run. Èlíṣà sì rí, ó sì kígbe, bàbá mi, bàbá mi, kẹ̀kẹ́ Ísírẹ́lì àti àwọn ẹṣin rẹ̀, n kò sì rí wọn mọ́. Ó sì di aṣọ ara rẹ̀ mú, ó sì fà wọ́n ya sí méjì. Ó sì mú agbádá Èlíjà èyí tí ó bọ́ lọ́wọ́ rẹ̀, ó sì dúró níbẹ̀, ó sì padà sí ẹ̀yìn ní bèbè Jọ́dánì. Ó sì mú agbádá Èlíjà tí ó bọ́ ní ọwọ́ rẹ̀, ó sì lu omi náà, ó sì wí pé, níbo ni Ọlọ́run Èlíjà wà? Nígbà tí òun pẹ̀lú sì lu omi náà, wọ́n sì pínyà síhìn àti sí ọ̀hún, Èlíjà sì ré e kọjá. Níbi ní Bíbélì káwa sì ní yóò parí sí. Kí ni Olùṣọ́àgùtàn Enoch Adéjàre Adébóyè kí wọ́n ní fún wa lẹ́yìn nínú ọ̀rọ̀ ìwàásù wọn. Ní ọjọ́ kan nígbà tí ó ti pẹ́ sẹ́yìn, mo wọ inú yàrá kan, bẹ́ẹ̀ ni ọkùnrin kan jáde láti ẹ̀yìn ilẹ̀kùn wá, ó sì gbá mi ní ọwọ́ mú, ó sì bẹ̀rẹ̀ sí wípé, ah, mo gba ìlọ́po agbára ìfàmìóróróyàn ti tèmi. Bẹ́ẹ̀ ni mo gbọn ọwọ́ mi kúrò ní ọwọ́ rẹ̀, tí wọ́n á sọ jẹ́ kó mọ̀ wípé ó bá fẹ́ gba agbára ìfàmìóróróyàn, ó lo ọjọ́ àbí ìgbà ní orí ìkúnlẹ̀ rẹ nípa wíwá ojú Ọlọ́run, tó jẹ́ pé gbogbo ohun tí o mọ̀ láti ṣe láti sìn kí o lè rí agbára ìfàmìóróróyàn gbà, òun náà ni ìwọ yóò ṣe. Gbogbo ọ̀sẹ̀ ni ìwọ yóò fi máa gba ààwẹ̀ àti àdúrà, ó sì máa ṣe àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ó kúrò níbi tí ó ibi ayé èyí tí ó rọ̀ lọ́rùn, ó lọ sí àwọn agbègbè èyí tí àwọn èèyàn wà láti lọ wàásù ọ̀rọ̀ Ọlọ́run. Ó sìn pẹ̀lú gbogbo agbára rẹ ni. Ìwọ yóò fúrúgbìn àwọn ìfúrúgbìn èyí tó jẹ́ pé ẹkún òun ni ó fi máa sún nígbà tí òun fúrúgbìn yìí. Àwọn ohun tí ìwọ yóò ṣe lèyí láti jẹ́ gẹ́gẹ́ bí ìrúbọ láti fi gba ohun tí o fẹ́ ní ọwọ́ Ọlọ́run, torí pé kì í ṣe pé ìfàmìóróróyàn kò lè ṣàyédé wá sí orí ìwọ tó bá ń tẹ̀lé ìránṣẹ́ Ọlọ́run ní ọkùnrin àbí ní obìnrin káàkiri. Ní ìgbà tí Jésù Kristi ń bẹ ní ayé, ọgọ́rùn-ún àwọn èèyàn àwọn ni wọ́n jẹ́ tí wọ́n ń tẹ̀lé káàkiri ní gbogbo ibi tí ó ń lọ. Àmọ́ nígbà tí ó kúrò ní ayé tán, 100 èèyàn yìí pẹ̀lú 20 èèyàn ni wọ́n pẹ̀lú wọn tí wọ́n dúró yàrá orí òkè nígbà tí agbára ẹ̀mí mímọ́ tí ó bà lé wọn. Èyí tí a lè ṣàwárí eléyìí nínú ìwé Àwọn Àpọ́sítélì orí 2 ẹsẹ̀ 1 dé 4. Ní ìgbà ọjọ́ Pẹ́ńtíkọ́sì sì dé, gbogbo wọn sì kún ọkàn wọn níbi wọ́n sì kún ọkàn kan wà Ní inú ibì kan. Lójijì, ìró kan ti ọ̀run wá gẹ́gẹ́ bí ìró ẹ̀fúùfù líle, ó sì kún ilé ibi tí wọ́n gbé wà, tí wọ́n gbé jókòó. Bẹ́ẹ̀ ni ẹ̀là ahọ́n ó sọ̀kalẹ̀ lé olúkúlùkù wọn lórí níbi tí wọ́n péjọ pọ̀ sí. Kí Èlíṣà tó pàdé Èlíjà, Èlíjà ti ní ọmọọṣẹ́ kan tẹ́lẹ̀. Èlíṣà ò kì í ṣe àkọ́kọ́ ọmọọṣẹ́ èyí tí ìránṣẹ́ èyí tí Èlíjà máa ní. Ètí àríkà ní inú ìwé Àwọn Ọba Kìíní, orí 19, ẹsẹ̀ 1 sí dé 3. Ibẹ̀ ni a ti rí i pé Jésébẹ́lì ó ti ń lépa ẹ̀mí Èlíjà, ó sì sọ fún ọmọọṣẹ́ rẹ̀ ọkùnrin, ìránṣẹ́ rẹ̀ ọkùnrin, wípé kí ó dúró síbì kan, èyí tí ọmọkùnrin náà ò sì ṣiyèméjì. Níbẹ̀ òun náà ni ó dúró sí tí kò sì rí ìlọ́po ìlọ́po ẹ̀mí èyí tí Elisha tí ó rí gbà tí òun ò sì rí gbà. Àmọ́ nígbà tí ó wá di ìgbà tí Elisha, tí gbogbo ohun tí Elijah sọ fún un, ó kò gbà láyè láti jẹ́ kí ó kó rí kó pẹ̀lúpẹ̀lú bí gbogbo ohun tí Elijah ń ṣe láti jẹ́ kí ọmọdé yìí, kí ọmọdékùnrin yìí kí ó má rí agbára yìí gbà kí òun kí ó tó lọ, gbogbo rẹ̀ nígbẹ̀yìngbẹ̀yìn ó rí aṣọ ìléwọ́ agbádá yìí, ó rí gbà gẹ́gẹ́ bí agbára. Títẹ̀lé ìránṣẹ́ Ọlọ́run, yálà obìnrin àbí ọkùnrin, kò tó láti jẹ́ kí o rí ìfàmì òróró yìí gbà, bí kò ṣe pé ó sì tọkàntọkàn, tagbára tagbára àti tinútinú rẹ ní kí o tó lè rí gbà. Síbẹ̀ o gbúdọ̀ tẹ̀lé wọn dé òpin. Nígbà tí Èlíjà tí ó sọ fún Èlíṣà wípé bí ó bá ṣe ṣe fún ọ kí ìwọ rí mi nígbà tí a bá ń gbà mí kúrò ní ọwọ́ ọ̀dọ̀ rẹ, yóò rí fún ọ, àmọ́ bí ó bá yẹ ṣe, kò ní rí fún ọ. Nínú Àwọn Ọba Kejì, orí 2, ẹsẹ̀ 10, ní gẹ́gẹ́ bí àkọ́sórí wa. Ohun tí Èlíjà ń tẹnumọ́ ní eléyìí fún ni wípé bí ìwọ bá lè ṣe gbogbo ohun tí mò ń ṣe, tó ń wò mí ní ojú, gbogbo ibi tí mò ń rìn sí, ohun tí mo fẹ́ràn, ìwọ náà gbúdọ̀ fẹ́ràn rẹ̀, ohun tí mo kórìíra, ìwọ náà gbúdọ̀ kórìíra rẹ̀. Nípasẹ̀ gbogbo àwọn eléyìí, ìwọ yóò rí agbára yìí gbà. Bí ìwọ bá wá fẹ́ ìfàmì òróró yàn ní orí ìránṣẹ́ Ọlọ́run kan, yálà obìnrin, ọkùnrin àbí ọkùnrin ni, bí ìwọ ò bá dúró tì láti máa ṣe gbogbo ohun tí ó ṣe, àbí ọkàn rẹ kò papọ̀ mọ́ ohun tí ẹni yìí ń ṣe, ó ṣeé ṣe fún ọ kó má lè rí ìfàmì òróró yìí gbà lọ́wọ́ obìnrin àbí lọ́wọ́ ọkùnrin ìránṣẹ́ Ọlọ́run yìí. Ibí ni a parí ní paríparí rẹ̀. Bí ìwọ ò bá wá jẹ́ olùfarajìn fún Ọlọ́run nísinsìnyí pẹ̀lú gbogbo ọkàn rẹ, pẹ̀lú gbogbo inú tinútinú rẹ, pẹ̀lú gbogbo agbára rẹ, ó ṣeé ṣe fún ọ kó má rí ìfàmì òróró gbà lọ́wọ́ Ọlọ́run. Níbí ni a parí ọ̀run ṣí ti tèmi sí. Key point, kókó ọ̀rọ̀. Ìfàmì òróró yàn a máa wá pẹ̀lú ìfarajìn ní ti sísìn Ọlọ́run pẹ̀lú ẹbọ ààyè èyí tí ó tọ́, kì í ṣe nípa jíjẹ́wọ́ rẹ̀. Ìpàdé tún di lọ́la láàrin èmi àti bí Jésù bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn láti lè ṣe móhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀. Òun náà ni a ti sọ̀rọ̀ láti pẹ̀lú ọ̀run ṣí tí a kọ látọwọ́ Olùṣọ́àgùtàn Enoch Adéjàre Adébóyè. Àwa lámàá wà yìí náà lẹ́ẹ̀ máa bá. Ẹ má gbàgbé láti fi ọ̀rọ̀ ọ̀run ṣí ti tèmi ránṣẹ́ fún gbogbo àwọn tó ń sọ èdè Yorùbá ní orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín. Ọlọ́run yóò bùkún yín, ọ̀run yóò ṣí fún yín ní orúkọ Jésù. Ó tún dìgbà kan náà. Bye for now. I love you all.